Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Ó yá, àtẹ̀wé àtàgbà, àtọmọdé, àtọkùnrin, àtobìnrin, àtonílé àtàlejò, ó yẹ fàpèrè tẹ́ ká tún jọ gbádùn ètò Kọ́kọ́rọ́ Alátẹ talẹ́ òní. Ẹ káalẹ́, ìyá wa.
Ẹ káalẹ́ sà o.
Ẹ gbẹ́nu sí máìkì ń dára kí gbogbo àgbáyé ọmọ gbọ́ yín.
Ẹ káalẹ́ sà o.
Yes, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Ṣé ẹ gbàgbé ní ìjẹ́ẹ̀ẹ́dógún àbí no, Wednesday tó lọ lọ́hùn ìjẹjọ́ ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn lẹ wá sórí ètò, tẹ́ sọ̀rọ̀ nípa pé ẹ̀ ń wá ọmọ yín.
Wednesday tó lọ lẹ́yìn tí Bẹ́ẹ̀ ni, Samuel.
Tẹ́ sọ nípa pé ẹnìkan máa ń bóyá wọ́n dínkòkò mọ́ Ni wọ́n fi rí Yes, ló fi sákò ńlé.
Bàbá fún mi. Àti Wọlé. Bẹ́ẹ̀ ni.
Tó sì máa ń kó ọjà yín, máa ń tajà fún wọn.
Kọ̀ọ̀tà fún wọn o, wọ́n ń gbà lọ́wọ́ rẹ̀ ni o. Wọ́n ń gbà lọ́wọ́ rẹ̀ àti owó wọn ní ọmọ fowó mi sàkáǹtì àwọn.
Àmọ́ níjẹjọ, arákùnrin wá sórí ètò táwọn náà wá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, tẹ̀sí ní tí wọ́n sọ ò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Níjẹta, àwọn méjèèjì wá, ṣùgbọ́n àláǹfààní láti gbé wọn sórí ètò, ṣùgbọ́n lónìí wọ́n ti dé o. Ṣé ẹ gbọ́n tí wọ́n sọ?
Mo gbọ́n tí wọ́n sọ, irọ́ ni wọ́n pa.
Èwo ló jẹ́ rọ́ńbẹ́ àbí gbogbo tó sọ pátá irọ́ ni?
Gbogbo tí wọ́n sọ pátá irọ́ ni.
Lọ́nà wo?
Ọ̀nà tọ́yọ́ gbà jẹ́ irọ́ ni pé Samuel ọmọ mi tí mò ń wá, ìgbà tí mo sùn tí mo lálàá tí mo rí wípé Samuel kówó fún bàbá fún mi, bílẹ̀ ṣe wá mọ́, mo wá lọ sọ fún dádì wa wípé dádì wa, mo ní mo lálàá wípé Samuel kówó fún bàbá fún mi, pé àlá mi sì mọ̀ ṣẹ. Dádì ní à kò lè jẹ́ bẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, mo ní tọ́ra àlá mi mọ̀ ṣẹ. Mo wá pe Samuel bó ṣe di lálẹ́ ńgbà tá a palẹ̀ mọ́ tán ní ṣọ́ọ̀pù. Mo ní Samuel, mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Mo ní tó o bá ti jẹ́wọ́ fún mi, màá mú ọ lọ́dọ̀ pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa, wọ́n jù ọ́ sínú bíríbírí. Mo ní sọ́ọ̀jẹ̀wọ́ lòun ọ̀jẹ̀wọ́. Mo ní owó tó kó fún bàbá fún mi, níbo ló ti rí? Ó lówó òun ni. Mo ní owó kíni? Ó lówó àjọ. Mo níbo ló ti rówó tó fi ń dájọ́? Mo ní sòun ṣiṣẹ́ ni. Ó ní owó mi náà ni, pé bàbá fún mi ni wọ́n sọ pé kó wọn mọ̀ fowó mi sákàǹtì àwọn, pé táwọn bá ti ń jí láàárọ̀ láàárọ̀, àwọn wà mọ̀ fi hàn pé Samuel, owó tó fi sákàǹtì àwọn rèé o, tó bá ti nídìí ẹ̀, àwọn ọmọ fún ọ. Ó ní owó tó ń sì fi sákàǹtì wọn tẹ́lẹ̀, ó ní wọn ì fún un, tó ń bá ti fẹ́ béèrè rẹ̀ lọ́wọ́ wọn, wọ́n ní kó wọn ó gbójú ń bẹ̀. Mo ní èlò wa lówó rẹ̀ tó wá wà lọ́wọ́ wọn? Ó lówó òun tó wà lọ́wọ́ wọn pé kò ṣeé sí. Ó ní owó ètò wọn á kó fún wọn kàn wípé owó èèyàn wípé 24,000 ni, pé ṣùgbọ́n wọ́n wá bò ń jiyàn pé 20,000 ni. Pé gbà tó wọn á ní kí wọ́n bò ń kó, ó ní wọ́n wá kó 15,000 fún ó ló ń sìn wọ́n sí wọn gan kí wọ́n tó fún un ní 15,000. Ó ló ní yòókù nǹkan, wọn sọ pé kóun ó gbójú ń bẹ̀. Mo ní ṣé tí mo bá sì sọ lójú wọn, ṣé o ò lè jiyàn? Ó lóun lè sọ lójú wọn. Mo ní ọ̀dà ráìsì àtẹ̀wà tó mọ́ wọn fún wọn tí wọ́n bá ń lọ ilé ńkọ́? Ó nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ tí wọ́n mọ̀ gbà lọ́wọ́ òun, ó ní wọ́n fò ní 2,000. Wọ́n ní kọ́ wọn ráìsì kóńgò kan, ẹ̀wà kóńgò kan, kàdí kóńgò kan. Mo léèyàn jẹ́ 8,000. Mo ní ńgbà ṣé wọ́n wá fọ́n yòókù ni wò fún un. Ó nígbà tó ń dẹ́lẹ̀ kejì tí wọ́n ló ní wọ́n tó ń gbà bẹ́ẹ̀. Ó nígbà tí wọ́n wá pé òun pé Samuel, ṣọ́ọ̀bù mọ̀ ń jòrò, ṣọ́ọ̀bù mọ̀ ń rú pọ̀. Mo sì tún pe bàbá fún mi náà. Mo ní ẹ bá ń bi Samuel léèrè bí tí bá ń kówó mi sí. Mo ní ṣọ́ọ̀bù yìí ti ń jòrò pọ̀. Bàbá fún mi ní Samuel máa fi ọjà séènì ni, pé tó bá ti fọjà séènì, mo ní ṣé ẹni tó bá rajà kóńgò kan, kóńgò kan ló fi máa séènì fún, ṣé ni ṣọ́ọ̀bù fi ń jòrò ń jojúmọ́ ni? Wọ́n láwọn ọmọ bá ń bá sọ̀rọ̀ náà ni. Ó ní ìgbà tí mo wá tún padà lọ travel, ó ní wá sọ fún mi pé Samuel, àwọn tó ń lọ ilé lọ́sẹ̀ yìí o, báwọn gbóúnjẹ tí àwọn ò gbé lọ lé wọn ni mọ́ èmi ti sọ pé ṣọ́ọ̀bù ti ń joro, kí má fẹ́ ní kankan lọ́jà àwọn ọmọ òun ò fún yín o. Wọ́n wá lọ pé Wọlé wá, Wọlé wọn ọ̀rẹ́ wọn ni. Ó ní bí wọ́n ṣe wá pèdé ni Wọlé wá ní Samuel.
Mr. Wọlé wà ń bí? Wọ́n sì ń bí?
Àwọn náà ni. Ẹ wọn àwọn náà wọ́n fún lẹ́tà pé wọ́n lọ fún. Ó ní Wọlé bá ní Samuel, ń gbọ́, bàbá fún mi ní kọ́ wọn ọjà fáwọn olóòní wọn fún wọn sọmọ ọdún èèyàn tó ń jẹ́ ọ̀yà wọnú ṣọ́ọ̀pù kọ́ lọ wọn ọjà bó ṣe mọ́ wọn kọ́ pákéjì rẹ̀ sínú láìlọ́n. Ó ló ń bá wọn ló ń gbé fún bàbá fún ni. Wọlé bá ní jojoojúmọ́ bí wọ́n bá ti ń lọ lé bó ṣe máa pákéjì rẹ̀ nìyẹn o, ọ̀yà lọ wọn tó náà wà. Ó ló ń bá wọn.
Àti bàbá Fúnmi àti Wọlé.
Àti Wọlé.
Àwọn méjèèjì ló bá pákéjì.
Àwọn méjèèjì wa bọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gba ọjà lọ́wọ́ rẹ̀. Táwọn bá ti ń lọ lé wọn gbà, tí Wọlé náà bá ti nídìí rẹ̀ wọ́n gbà. Lẹ́yìn ìgbà náà wà nù láràárọ̀ wọn á ní tí Samuel bá ti ń tajà ní ṣọ́ọ̀pù láàárọ̀ kò tó lọ sí skul, Bàbá fún mi ẹwà lọ rí bá wípé Samuel, ebi ń pa àwọn, kò sí sí nǹkan táwọn jẹ láàárọ̀ yìí o. Yọ wọ àwọn ráìsì, yọ wọn ẹwà, òróró, ẹyin, yóò gbé fún wọn. Wọ́n lọ sí nínú bíìtì ibi tí wọ́n ti ń ṣiṣẹ́. Àlè wọn kan bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé wa, olọ́mọ bá wọn sè é. Ńgbà tó wá dìgbà tásìrí wá wá ní wọlé wá sọ wípé sọ díjọ́ tó o bá sọ fún mọ́mì, okùn ṣòkòtò lòun ò fi fún Ọlọ́run pa níjọ́ tí o bá sọ fún mọ́mì. Ńgbà wá dìgbà tí o wá sọ fún Àwọn náà wọ́n mọṣẹ́ tí ń ṣe.
Iṣẹ́ kí ni Wọlé ń ṣe?
Bàbá Àwọn ń ṣe security níbi àwọn antenna tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa.
Iṣẹ́ kí ni àwọn ń ṣe?
Ibẹ̀ làwọn ti ń ṣe security.
Ẹ tẹ̀síwájú.
Nígbà tó wá dìgbà tí ọmọ wa ṣàlàyé gbogbo rẹ̀ fún mi, mo wá bọ́ sí passage, mo wá pe daddy wa pé Samuel ti jẹ́wọ́ fún mi o. Mo wá ń sunkún. Daddy wa wá ń bá mi sọ̀rọ̀ àtàwọn tenant tó wà nínú ilé ọ̀dọ̀ wa. Wọ́n sàn pé mo tẹ̀ gba tenant nínú ilé wa. Mo ní ṣebí gbogbo yín náà mo mọ fọmọ ìsọ tí mo bá ń tra fún wọn ní àwọn ò mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀, pé àwọn ò rí nǹkan kan mọ̀, pé àwọn náà lọ ṣọ́ọ̀pù láàárọ̀, àwọn ò dé ní alẹ́ ni. Ibi tá a ti wá ń sọ lọ́wọ́, daddy bá sábà mi sọ̀rọ̀ pé kí n mọ̀ lọ́nu ilé ńgbà lè bá mọ́ lọ́la àmọ́ sọ. Lẹ́yìn ìgbà tá a wá wọnú ilé sùn tán, bàbá fún mi wá tún lọ yípo bá àwọn ọmọ ní ẹ̀yìn window àtọmọ àbúrò mi tí ó wá lọ ilé lọ́dọ̀ wa, òun náà lọmọ tí mo mú dání, Deborah. Wọ́n á lọ yọjú sí wọn látọjú window wípé
Deborah dà? Ok.
Wọ́n á lọ yọjú sí wọn lójú window wípé gbogbo nǹkan tẹ́ ń sọ ní passage látàárọ̀, gbogbo rẹ̀ làwọn ń gbọ́ o. Tílẹ̀ bá ti mọ́, kẹ́ ẹ̀ deny, kẹ́ ẹ lẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Tẹ́ ẹ̀ bá deny, nǹkan tó ju yín ó rí, àwọn ò ní lè sọ. Bílẹ̀ ṣe wá mọ́, Samuel wá ń káwọ́ gbéra káàkiri, ọ̀ká yóò ké, kò lè sọ̀rọ̀. Níbi tí mo ti wá sọ̀rọ̀, mo wá pe àwọn ọmọ mi, mo ní àṣírí ogun tí ń jẹ ayé mi ti tú o. Mo ní bàbá fún mi làṣírí ogun tí ń jẹ ayé mi o.
Ẹ súnmọ́ kínní dáadáa.
Mo ní bàbá fún mi làṣírí ogun tí ń jẹ ayé mi o. Mo lóun ní gba ọjà lórí ọmọ mi àtowó o. Ọmọ mi wá sọ wípé first born mi wá ní kí n má worry, wípé kí n má bá wọn pariwo, kí n má bá wọn jà, gbogbo nǹkan tí wọ́n jẹ pé ni wọ́n san. Ibi tí mo ti wá jókòó ní iwájú ta níwájú ṣọ́ọ̀pù ọ̀dọ̀ mi tí mo ti wá ń sọ̀rọ̀, Deborah wá bá mi wípé mummy, lẹ́yìn ìgbà tá a mọ̀ wọlé tán lálẹ́ àná, daddy wa mọ̀ tó wá bá wa lójú window wípé káwọn ó deny kìlí ò tó mọ̀, táwọn ọba ti deny nǹkan tó gbé àwọn ò rí. Bí mo ṣe wá pariwo síta nù wípé nǹkan tó bá fẹ́ fojú àwọn ọmọ mi rí, gbogbo èèyàn ọgbọ̀ ọkọ̀ wọ́bọ̀wé tí gbogbo èèyàn ò rí, wípé mo ní police station mọ̀ ń lọ. Wọ́n sá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí pé kí n má lọ police station. Wọ́n ti kọ́kọ́ deny. Nígbà tó di pé wọ́n deny, nígbà wá dìgbà tó di pé gbogbo èèyàn dé tí mò ń pariwo lé wọn lórí, wọ́n wá jẹ́wọ́, wọ́n sọ pé iṣẹ́ èṣù ni. Bó ṣe wá di láàárọ̀ ọjọ́ kejì, ọmọ mi ṣe sá lọ nu o.
Ó sá lọ láàárọ̀ ọjọ́ kejì.
Ó sá lọ ní ìdajì ọjọ́ kejì.
Láti gbà wo ni Samuel ti sá lọ?
Òní ló pé 27 days, mi ì tí ì rí o.
Deborah, súnmọ́, súnmọ́ bí ná, súnmọ́ bí. Ẹ má gbé kámẹ́rà sójú ẹ o. Ẹ bá na máìkì yẹn sẹ́nu ẹ. Ẹ má gbé kámẹ́rà sójú ẹ o. Súnmọ́ máìkì yẹn dáadáa, súnmọ́ máìkì yẹn dáadáa. Yes, lọ́jọ́ tí ìwọ àti Samuel tẹ bá tẹ sọ fún mọ́mì pé tẹ sọ̀rọ̀ Mr. Wọlé àti daddy daddy Fúnmi, ta ló wá padà bá yín lójú window?
Bàbá Fúnmi.
Àwọn.
Ta làwọn dákọ wọn?
Daddy wa, daddy fún mi.
Daddy wa lẹ máa ń pè wọ́n?
Bẹ́ẹ̀.
Ok, kí wọ́n sọ?
Wọ́n sọ pé tàbá ti pé káyà deny.
Ẹ́n?
Wọ́n ní káyà deny ìgbà tán wá bá wa. Wọ́n ní
Bó o lẹ ti mọ̀ pé ṣé ẹ gbó wọn nàbẹ́ rí wọn báyìí?
A rí wọn.
Ẹ ṣí window ni?
Ẹ bẹ́ẹ̀ ni.
Àwọn àbá yín sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kẹ́ ẹ deny òdodo?
Bẹ́ẹ̀.
Ok, ẹ dá padà fún wọn. Ẹ ra sà.
Ẹ kalẹ́ sà.
Ẹ ra sà.
Yes sà.
Yes sà. Ṣé ẹ gbọ́n tí wọ́n sọ dáadáa?
Mo gbọ́.
Ṣé gbogbo nǹkan tó sọ yẹn, ṣé lódodo bó ṣe rí náà nù?
Gbogbo nǹkan
Ká má pè ara nù ọ̀rọ̀.
Ẹ ṣe. N tí yóò ṣẹlẹ̀ ni pé n tí Deborah sọ ń sìn, mo fẹ́ sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Ní alẹ́ ẹjọ́ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí Deborah yìí pè mí, ó ṣẹlẹ̀ pé níjọ́ yẹn gangan mo ti lọ sí, mo ti jáde, mo dé ní alẹ́, mo fẹ́ lọ ká aṣọ ní Deborah ó kàn sí ibi curtain yẹn. Ó ṣe sí curtain yẹn lónìí, "Daddy wa, daddy wa, ẹ wá, ẹ wá." Dẹ̀ ṣe àwọn ọmọ tó pè yẹn ń ṣàlọ. Mo ṣe lọ bá a, mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní yẹn ò, mummy sọ pé a máa ń bu rice fún yín, kódà àwọn ẹ̀ṣẹ̀ kú ń bíbá yín, wọ́n máa ń bu rice fún yín, a máa ń bẹ̀wà fún yín, a máa ń bu gàrí fún yín. Mo ní ta ló sọ fún wọn pé ẹ máa bu gàrí fún mi, ẹ máa bẹ̀wà fún mi? Ó ní àwọn náà mọ bí Samuel náà ṣe sí curtain yẹn, tàbí ẹni náà ní àmẹ́ tó sọ fún wọn o sáwà bá ní ẹ jẹ́ kí gbogbo ẹ̀ dàárọ̀ ọ̀la bí téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀. Mo ní ẹ jẹ́ kí gbogbo ẹ̀ dàárọ̀ tán bá pè mí, màá ṣàlàyé ní máì tèmi pé bóyá n tí mo rà lọ́wọ́ wọn tí mi ti fún wọn lówó tán, òun ni wọ́n ń sọ̀rọ̀ yìí lórí nìyẹn níbi tí ntọ́mọ Deborah sọ.
Ok, Ṣé ẹ dá mọ́mí, ẹ dá ìyá ìmọ̀ dáadáa?
Dáadáa gan.
Dáadáa. Samuel, ọmọ ọdún mélòó ni?
15 years.
Ẹ súnmọ́ máìkì ń dáadáa.
15 years.
15 years ọmọ. Ok, kí ló tẹ fi ń rajà láwìn lọ́wọ́ ọmọ tẹ jẹ́ kí ìyá rẹ̀ ó mọ̀?
Nítòótọ́ mo rajà lọ́wọ́ wọn, mo rajà lọ́wọ́ ọmọ yẹn láwìn, ṣùgbọ́n mo máa ń rajà lọ́wọ́ tiwọn náà láwìn gbà mí náà tí màá dẹ̀ fún wọn lówó. Ṣùgbọ́n níjọ́ yẹn mò ń lọ sílé ni, kò dẹ̀ sí owó lọ́wọ́ mi. Samuel, báwo ṣe máa bò mí láṣìírí? Mo fẹ́ lọ lé. Lílọ lé mi náà dẹ̀ ní bóyá bíi ẹ̀ẹ̀mejì ní oṣù ni, àbí ńgbà mí gan-an gan-an máa sọ pé ṣé ẹ̀ ní lọ lé, jẹ́ pé ẹ̀ẹ̀kan lóṣù ńgbà mí màá lọ lé, but mi dà pé kò sówó lọ́wọ́ mi ní time yẹn, mo dẹ̀ fẹ́ lọ lé pé kí n má tẹ̀ délé àtẹ̀wá délé àwọn ọmọ tẹ̀ wá sọ pé ní kí n tẹ̀ ọ̀kọ́ gbélé ilẹ̀ pé ó dáa bá mi ìparọ́ yẹn. Mo ti ṣàlàyé fáwọn náà nígbà tọ́rọ̀ di pé ó di gbangba wọn mo rà á.
Ṣàlàyé fẹ́mi o.
Mo rà á nígbà tó di pé ọ̀rọ̀ di ariwo, mo rà á.
Ọmọ sì lẹ ti ń gbà
So n tí ìyẹn ni mo sọ fún.
Ẹ̀ẹ̀mélòó?
Ẹ̀ẹ̀mejì náà ni, kó tó di pé ọmọ yẹn gan náà travel àmì kó tó di pé ọmọ yẹn sá lọ.
Tipẹ́ o.
Ẹ jẹ́ kí n kó tó di pé ọmọ yẹn sá lọ ní alẹ́ ẹjọ́ tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, tí bàbá àtàkùn wá bá mi, wọ́n dẹ̀ béèrè ọ̀rọ̀ níjọ́ yẹn. Mo ní àwọn bàbá àtàkùn yẹn ló wá bá mi tán sọ pé báwo ni mo ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, pé torí mo disappoint àwọn, pé àwọn fọkàn sí pé mo lè mo ní lóòótọ́ ni, pé kán dáríjì mi, ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, àdẹ̀ ti di gbangba wá lẹ́à. Mo lè ṣàlàyé fún wọn, wọ́n dẹ̀ lọ mọ ọmọ Samuel yẹn wá, ń gbọ́ sí lóòótọ́ ni? Ọmọ yẹn náà dẹ̀ sọ pé òótọ́ ni.
Pé?
Pé mo ra ọjà 7,000 lọ́wọ́ òun lẹ́ẹ̀mejì, mo dẹ̀ fún 2,000, pé owó ẹ̀ kù 10,000 tí máa fún ní alẹ́ ẹjọ́ yẹn tọmọ yẹn náà sọ. Then wọ́n dẹ̀ tún bí ọmọ yẹn náà léèrè yẹn, Samuel yẹn, pé ṣé bàbá fún mi ó máa ń transfer sínú àkáǹtì bàbá fún mi? Ọmọ yẹn ní rárá. Èmi náà dẹ̀ ṣàlàyé fún.
Àwọn olówó à ń bẹ̀ ní ọjọ́ tẹ̀ ń jọ ń sọ tí Samuel fi tí wọ́n fi ń bẹ̀ yín pé kẹ́ ẹ má bínú pé ṣé èṣù ni?
Gbogbo wa gan la jọ wá ní ìjẹta. Ìgbà tí wọn ò dá wa lóyún ẹni ọ̀rá yìí, ó ti travel ní òjò wa lónìí. Bàbá àsàkó tí wọ́n ń dakọ̀ àbúrò mi ni, ó wà ń bẹ̀. Àwọn Deborah yìí náà wà ń bẹ̀. Ara àwọn tá a jọ ń gbé ní ara àwọn ọ̀rẹ́ bàbá fún mi, wọ́n wà ń bẹ̀. À ń pè kan ní bàbá sọjà, bàbá sọjà náà wà ń bẹ̀.
Ẹni nọ́mbà wọn lọ́wọ́?
Mi ọwọ́ wọn náà nọ́mbà wa.
Ẹni nọ́mbà bàbá sọjà lọ́wọ́?
Fún mi ti kú sí i.
Àwọn alájà tó jẹ́ sí àlè di landlord ọ̀dọ̀ wa, gbogbo wọn ni wọ́n bí wọ́n léèrè tí wọ́n sọ wípé sẹ́ẹ̀sù ni.
Nọ́mbà ta yín lọ́wọ́ ní gbogbo wọn?
Nọ́mbà alájà wà lọ́wọ́.
Ó yẹ jẹ́ àpè nọ́mbà làájà. Àbá fún mi, ìyàwó yín kọ́?
Ìyàwó mi wà.
Iṣẹ́ kí ló ń ṣe?
Télọ̀ ló ń ṣe.
Now, bó la ṣe lè sọ pé ogun tẹ́ ẹ sọ ohun òdodo ni?
Èyí tí mo lè sọ pé nǹkan tí mo sọ òdodo ni pé ní ìjọ́ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí mo ní mo tí wọ́n ní Samuel tó mo lọ tán pé Samuel wá bá mi, tí Samuel ṣàlàyé ọ̀rọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ tó sọ ń jọ́ yẹn, ó ṣe ju bàbá àṣàkùn àti bàbá sọjà yẹn.
Àtàlájà náà.
Alájà ò sí ń bẹ̀ ń jọ́ yẹn, lálẹ́ ẹjọ́ yẹn.
Because ṣe rí ọmọ ọdún 15 tí ìyá rẹ̀ ń fi sí Ìdí ọjà.
ìdí ọjà.
Kódà bọ́mọ yẹn gan ò ní ẹ̀mí lẹ́mìí àti jí nǹkan ìyá rẹ̀, ẹ ti kọ́ ọlọ́gbọ́n yùn, ẹ ti kọ́ ọlọ́gbọ́n yùn. Kódà kó má tiẹ̀ ṣẹlẹ̀ rí, níjọ́ ẹ ti kọ́kọ́ sọ fún pẹ́rẹ́ pé tí ẹ jẹ́ pé ìyá rẹ̀ ò mọ̀, tajà fún mi o, wọ́n jà 7,000 fún mi, gba 2,000, yín padà fún ọ ní 5,000. Ẹ wá tí ì fún ní 5,000 tẹ́ ẹ tún fi rà míì lọ́wọ́ ẹ̀, ẹ tún jẹ́ lówó míì. Fẹ́ máa jẹ́ ẹ̀ ń jẹ́ mọ́ra wọn. Ìyá rẹ̀ ti wá sọ fún yín pé ọjà wọn ń joro, ẹ sì lẹ́ẹ̀ bá a sọ̀rọ̀, ẹ̀yin sì lẹ wà lábẹ́ pé ẹ̀ ń rajà láwìn, ẹ̀ sanwó tán.
Ṣé mo lè.
Kí now kálá Samuel nísìnyí, àbá sọ pé òun náà bá sọ tiẹ̀, ṣùgbọ́n gbogbo ohun tí àyè sọ pátá látòkè délẹ̀, tó bá sọ pé kì í ṣe ẹ̀ẹ̀mejì gan, kì í ṣe ẹ̀ẹ̀mejì.
Ọmọ náà tiẹ̀ sọ pé kèsì ẹ̀ẹ̀mejì òní wọ́n ti ń gbà tipẹ́ o.
No, ṣé kéèyàn jalè lẹ́ẹ̀kan kó bá sọ pé à èèwọ̀n ò jalè rí, ẹ̀ẹ̀kan lòún jà kan fòun lẹ̀, àà nígbà tí jà lẹ́ẹ̀kan ó ti jà nù. Kò wá ṣe ẹ̀ẹ̀kan, ẹ̀ẹ̀mejì lẹ́gbọ̀jà 7,000, ẹ wá fún 2,000, ó kún 10,000. Now ká sọ pé ńgbà ẹ gba ọjà 7,000 tẹ̀fẹ́ gbà mí hùn, ẹ̀sán yìí tẹ́ ẹ jẹ́lẹ̀, Fine, ọ̀tọ̀ nù. Ẹ̀ san, ẹ tún jẹ mọ́, ẹ fi 2,000 tú lójú. 2,000 yẹn, kí ló fún láti ọ̀nà irú ọmọ náà? 2,000, ó lè má kó lẹ̀, ó lè má kó lẹ̀, torí kò ní lè sọ fún ya rẹ̀ gan pé òun kò sì sọ fún ya rẹ̀ títí pé ńgbà tí òun dé o, tẹ́ ẹ dé o, ìyá òun o, daddy Samuel wá rajà 7,000, 2,000 lọ kó lẹ̀ o. Ìyá rẹ̀ ó tètè wàá bá yín pé kí ló dé, òun náà ò sọ. Ṣùgbọ́n nítorí ní tẹ́ ẹ ti expose ẹ̀ sí, yálà bóyá ọmọ yẹn ó ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, we don't know. Ṣùgbọ́n tí ò ṣe bẹ́ẹ̀ gan, ní tẹ́ ẹ ti tì sí un, ẹ ti kọ́, ó lè má jẹ́ ẹnìkan gan lẹ́ ń rajà bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, because sẹ́yìn bá ti gbà á tí wọ́n mọ̀, bóyá tó sọ fẹ́ lòmíì pé ọmọ yẹn, ah, Good Samaritan ni, ó ń fi ọjà ya rẹ̀, ó fi ń ṣe ojú àánú ni. We don't know.
Mi ì sọ fẹ́ ní kankan.
Oúnjẹ àràárọ̀.
Mo fi Ọlọ́run ọba búra.
Oúnjẹ àràárọ̀ Samuel ń bàbá.
Now ọmọ nísìnyí ń gbọ́ wá di pé àkàrà tó epo, ó sákò ńlé. Ta ló wá fà tó fi sákò ńlé ni?
Ṣe rí, Alhaji, ní tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ yìí, èmi ti ṣàlàyé, àwọn èèyàn náà dẹ̀ ti lọ bá mi bẹ̀ wọ́n náà pé kán jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ ká rí ọmọ yìí. Tá bá jọ fọwọ́sowọ́pọ̀, torí àwọn èèyàn sì ń rí kẹ́fín ọmọ yìí ládùúgbò.
Níbo? Ládùúgbò wo?
Ní àdúgbò ọ̀dọ̀ wa.
Àdúgbò yín gangan?
Níbi tá
Fọ́tò ọmọ nǹkan dànù, wọ́n kẹ́fìn ládùúgbò.
Àwọn tó sì rí níbi last week gan sì ń sọ pé àwọn rí ọmọ yẹn, but àìtí rí ọmọ yìí, òun gangan ní ń fa gbogbo issue yìí. Tá bá yẹ kó a bá lè gbìyànjú, tí àwọn bá get information kan, kó máa pè mí, kan pé ẹni tó yẹ kó wọ́n súnmọ́ mi tán lè bá sọ̀rọ̀ báyìí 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 o. Táwa náà bá get nǹkan, ẹni tẹ́mi náà lè bá sọ̀rọ̀ tó lè bá wọn sọ̀rọ̀, kémi náà sọ fún wọn. Tá bá try láti get ọmọ yìí, ẹtí kan tí mo sọ nísìn, so gbogbo nǹkan tá à ń sọ yìí pé ẹyin ó ṣe báyìí, mo ṣe báyìí, so àyàn ó lè rí òkodoro ọ̀rọ̀. Nǹkan tẹ́mi tí mo bá wá gan ní èyí nìyẹn pé kán fún mi ní chance àti jẹ́ pé kájọ ṣiṣẹ́ papọ̀ lórí ọ̀rọ̀ ọmọ yìí, because ọmọ yìí ṣì wà round pẹ̀lú gbogbo bó ṣe kó aṣọ ẹ̀ tó kó lọ, tó ń gbà tó bá dé, ká máa bí léèrè pé bó ló ṣe ṣe.
Ọmọ ọdún 15.
So ẹ̀bẹ̀ tí mo
Àwọn ní ọwọ́nú ayé rẹ o. Samuel ẹ sọmọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Ọmọ mi inú ṣọ́ọ̀pù ni ó sùn sí lórí ọjà lẹ́yìn kó tajà fún kọ́sítọ́mà. Bàbá fún mi lọ́wọ́ inú ayé rẹ o. Bàbá fún mi lọ́wọ́ inú ayé rẹ. Ọmọ tèmi ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Ọmọ mi ẹ ṣe bẹ́ẹ̀ o.
Ẹjọ́, ta ló wá bẹ̀yìn níjọ́ tó ṣẹlẹ̀? Ta ló bẹ̀yìn pé kẹ́ ẹ máa lọ tọlọ́pàá? Ó yẹ ti lọ report.
Ẹnu Alájà J14.
Alájà J14.
J14 ònù. Mo lọ report, wọ́n tí wọ́n mọ́ lẹ́sàn yóò ní police station fúnjọ́ 3 àtàwọn àti wọlé. Jọ́ 3 ni wọ́n fi tì wọ́n mọ́lé ní police station. Gbó sì dijọ́ kẹta, wọ́n ní wọn ò lè lójú jọ́ kẹta lọ lọ́dọ̀ wọn pé tá a bá fẹ́ gbé ẹjọ́ lọ sí kóòtù lókù. A fẹ́ gbẹ́jọ́ lọ sí kóòtù gan, àwọn bàbá wọn ní wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ tí wọ́n ń sunkún, tí wọ́n ń bẹ̀ mí. Ó ní o, àṣebáàrọ̀ ọmọ ni àsìtì rí o.
Ẹ bá ń wá fọ́tò Samuel yẹn.
Oníkálukú àbí tiẹ̀ lára. Ìyàwó mi Yusufa, mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ máa.
Nọ́mbà alájà ò lọ o, kò lọ, kò lọ, kò lọ.
Lẹ́ka. Ìgbà pàpàdé la fìfẹ́ gbéra wá sílé o.
Ẹ̀hún, Daddy Samuel.
Fọ́tò Samuel kan kù ní.
Ok, ọmọ yìí kéré pọ̀ ju kó sáko. Ah, kíláàsì wo ló wà?
SS2 ló fẹ́ bọ́ sí.
Ah, wọ́n ti expose ẹ̀sìn tí ò yẹ o.
Àwọn ni o, wọ́n fọmọ tí wọ́n pamọ́ lé o, àkúnjẹ.
Ẹ fọ́tò
Ọjà.
Wọ́n gbà wọ́n gbà tàlé wọn.
nílẹ̀ wà níbẹ̀ yẹn tí mo fún yín jọ yẹn.
Sọdàgbà inú ọdún ìlóye
Lẹ́ẹ̀ o, kì í ṣe bẹ́ẹ̀ sẹ́ni ẹ ló béèrè pé kékeré lélẹ́yìí.
Àbẹ̀wò ní ńlá wo ni? Ẹnu Yọ ó ń jìbìtì, ó ń jìbìtì olè, ẹnu wọn gbọ́dọ̀ mọ̀ yọ.
wọn ní ẹni mò ń sọ sẹ́.
Bọ ẹdọ ẹdọ ẹdọ.
Ọmọ gan sọ pé kèsọdún ilé àti gbà nǹkan lọ́wọ́ òun, ẹnu yín tún wá ń yọ̀. Lẹ́yìn ká ìwọ ọmọ mi jáde fún mi.
Mi sọ pé mi Ọdẹ má bínú.
Ẹdọ. Kí lẹ wá sọ pé ìgbà tẹ délé ní tẹ sọ fún pé ẹ ti parí, kí lẹ sẹ ti parí?
Ó ní. Ó ní.
Èmi rò pé kẹ ẹ wá ìgbà tẹ sọ pé ẹ ti yanjú ẹ o, bí kẹ ẹ wá sọ pé
Wọn ò rọ́mọ tèmi o. Wọ́n náà yanjú rẹ̀, mi ò tí ì rọ́mọ mi o.
Ẹ Alájẹ máa gbọ́.
Òní ló pé 27 days ọmọ tí wọ́n ń sun lé wọn.
Alájẹ máa gbọ́, nǹkan tí mo wá fún náà ni pé mi ì wá fún pé bóyá argument kankan àpé àti ẹ máa sọ̀rọ̀, torí àwọn tó jẹ́ brother mi náà ti lọ bá wọn.
Tá a tẹ̀ ti sọ̀rọ̀, tá a ti yanjú ẹ̀ náà. So ńgbà tí adé yẹn, tá a sọ pé tẹ́ fi sọ pé ńgbà tán bá dé. So wà tí wọ́n dé, òun ni wọ́n sọ wípé àṣà máa gun orí ètò ní pé kìnìún kan. So mo lè sọ pé kò sí problem pé ká gun orí.
Kálẹ̀ bá ti yanjú ẹ̀ ní ọ̀rọ̀ ní dé.
Ṣé rí nǹkan tó kàn yẹn lẹ ni pé nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn náà ni mo fẹ́ kàn ṣe fún wa. Kì í ṣe pé bóyá mo fi ṣe pé àbí mo pa láṣẹ, mo ń bẹ̀bẹ̀ ni pé kàn tiẹ̀ try.
Ṣùgbọ́n Ẹjọ́ personally, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ wà nípò àwọn Samuel, tí ẹnìkan láti ta tó wá sí ń tẹ́ ṣe, kí lẹ́ ṣe?
Kò dá lóòótọ́, kò dá. Mi náà sọ bẹ́ẹ̀ torí tọ́lọ́run, mi náà kò dá. Mo ṣàlàyé fún wọn nǹkan tí mo ṣe, mo ṣàlàyé fún wọn náà ìjọ yẹn náà.
Bí mo mú mi àjọ mú ni kò sí tí mo ṣe àjọ jẹ.
So Kò sí nǹkan
Ẹ ṣe dáadáa o, wàláì, ẹ̀yin lẹ lé ọmọ yẹn bọ́ta.
Mo ti gbà wọn pọ̀ mọ́ àwọn ọmọ mi.
Ẹ̀yin lẹ lé ọmọ yẹn bọ́ta.
Ẹ jẹ́ ká jọ.
Ẹ̀yin lẹ lé bọ́ta, ẹ̀yin lẹ lé bọ́ta, torí pé gbogbo àwọn àjọṣepọ̀ kọ̀kọ̀, àwọn ìwà kọ̀kọ̀, àwọn ìwà ìdá kọ̀kọ̀ tẹ́ ẹ ti jọ wù ká sọ. Ẹ mọ̀ pé gbàtà sírí yẹn tú sọ́wọ́ ìyá rẹ̀, fine, ẹ̀rù ó bà á. Ẹ̀yin náà tẹ̀ tú àrè pẹ̀lú tí wọ́n ní Wọlé Àbí tí Wọlé sọ.
Wọ́n fokùn ṣòkòtò fún lọ́rùn pa. Wọlé. Ẹ, Wọlé.
Wọlé yẹn gan kọ́, iṣẹ́ kí ló ń ṣe?
Àwọn ní ọmọ.
Iṣẹ́ kí Wọlé ń ṣe?
Kì í ṣe ọ̀rẹ́ mi wá ṣáàjì
Ọ̀rẹ́ ẹ má dáhùn ọ̀rẹ́ rẹ̀ ní o.
Ṣé Wọlé náà ṣé Wọlé náà gbóúnjẹ lọ́wọ́ ẹ̀ àbí
Ọ̀rẹ́ rẹ̀ ní o.
Mi
ògbà?
Ọgbà Bàbá fún mi gan tó sọ pé àwọn ti sọ fún Samuel wípé kọ́ mọ́ fún Wọlé lóúnjẹ tó bá ti wá gbà mọ́, pé kọ́ mọ́ gbà mọ́.
kò mi.
Bàbá Wọlé gbóúnjẹ àbí ògbóúnjẹ?
Mo fi Ọlọ́run bá búra, mi mọ̀ pé gbóúnjẹ lọ́wọ́ wọn.
Tẹ́yìn gan tó ń sọ fún àwọn tó sọ̀rọ̀ wípé ẹ ti sọ pé kí Samuel má fún Wọlé, ṣé kí n tó pe àwọn ẹlẹ́rìí wá?
Mo ní pé Ẹ máa gbọ́, nǹkan tẹ́ ń sọ yìí, tí n bá sọ pé àwọlé gbóúnjẹ o, ṣé ìṣẹ́jú mi ló fi gbóúnjẹ ni?
Ẹ dúró. Kí lẹ sọ?
Ṣẹ̀ṣẹ̀jú mi ni? Ẹ máa gbọ́ ọmọ mi, ṣẹ̀ṣẹ̀jú mi ló fi gbà á ni? Mo kẹ́fẹ́ mo lọ bọ́ ọmọ yẹn, mo ní títí.
Wọ́n sọ pé ẹ̀dúró ẹ̀dúró, wọ́n sọ pé nígbà tí ẹ̀dúró Rárá, rárá o, ẹjọ́ ẹjọ́.
Ẹ mọ̀ náà. Èmi mọ̀ pé gbóúnjẹ.
Ẹ̀yin kọ́ lẹ sọ fún wa wípé.
Mo ní ngbà tí mo ẹ máa gbọ́, mo rí trace pé ó dà pé Wọlé gbóúnjẹ lọ́wọ́ wọn. Mo dẹ̀ lọ bọ́ ọmọ yẹn, mo ní ṣé Wọlé gbóúnjẹ lọ́wọ́ yín ni? Ó ní Wọlé ògbà, ó ní Wọlé gbóúnjẹ. Mo ní Wọlé gbóúnjẹ lọ́wọ́ yín. Wàláhì, bó ṣe mo yẹ sọ nìyẹn, yìí mọ̀ pé Wọlé gbóúnjẹ lọ́wọ́ wọn.
Wọ́n sọ fún bàbá àṣàkùntàn jẹ́ àbúrò mi gangan wípé àwọn ti sọ fún Samuel pé kọ́ mọ́ fún Wọlé ní oúnjẹ mọ́.
Ẹ mi tọ́ nígbà tí mo gbọ́ trace ah.
Irọ́ nǹkan ni òní jí ó níyànjú. Ẹ sáwọ ọmọ tèmi jáde.
Ń bo Wọlé wà?
Mi mọ ibi tó wà.
Wọn náà wọn mọ ibi tọ́wọ́ ọ̀rẹ́ wọn ni, torí àti fi lẹ́tà rán wọn sí ń jò ní ìtẹ́lẹ̀.
Ẹ má wọrí. Ẹ mọ tá a ṣe, ẹ mọ tá a ṣe.
Yes, sir.
Àjọ wọ ọmọ náà ni, ṣùgbọ́n wíwá tá a wà, á sì tún fi ọ̀rọ̀ yìí náà, á tún fi tó iléeṣẹ́ ọlọ́pàá náà létí. Ẹ mọ̀ pé tàbá sì tó ọlọ́pàá létí, àwọn ò tún fẹ́ lójú dáadáa, wọ́n tún fẹ́ lójú dáadáa.
Ti wà ní station náà.
Ah, station tí yín ló wà. Àwọn ò gbé lọ station tí ibi táwọn ò gbé lọ. Ẹ mọ̀ pé station náà ni station nígbà tí ẹ ti lọ report tẹ́lẹ̀, ṣùgbọ́n with this bọ́rọ̀ ṣe rí yìí náà, àwa náà láti establish ẹ̀. Ṣùgbọ́n ó lè má jẹ̀bi tẹ́yìn lọ tẹ́lẹ̀, ó lè jẹ́ ibòmíì, ọ̀dọ̀ àwọn ọ̀gá wa ńlá wa ó tún lọ, àwọn ó tún bá wa fẹ́ ẹ lójú ibi tó bá yẹ kí kálukú ó fi ọ̀rọ̀ sí, wọn ó tún bá wa fi sí. Samuel, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ Samuel àbí ibikíbi tẹ́ ẹ bá ti kẹ́fín ẹ̀, tóun náà bá dẹ̀ ń gbọ́ wa, Samuel, bó o bá lè lọ sílé, wá sí kànnì Àgídìgbò 88.7 FM, because ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kó má jẹ́ pé kódà tí bàbá fún mi tó bá yẹ pé kò wọ́n kàn fi ìwà àìnàtán àti ìwà ìṣòdodo àti ìyẹn, torí pé wọ́n yẹn lẹ́dàá rẹ̀ gan jẹ, wọ́n yẹn lẹ́dàá mọ́mì rẹ̀ jẹ, tí wọ́n bá jẹ̀yà ayùn ẹ̀hẹ́n díẹ̀ ni. Ṣùgbọ́n ìwọ náà yọjú, ó ti gbọ́, yọjú níbikíbi tó o bá wà, yọjú, because bọ́ọ̀ yìí ṣe wà yìí, àwa ó tẹsẹ̀ bọ́, yàtọ̀ sí pé a máa kéde kí àwọn èèyàn tó bá bá wa rí Samuel kí wọ́n tètè bá wọn kán ètè ta wá lólobó. Daddy fún mi wọ́n ṣe wà yìí, a establish case wọn, ṣùgbọ́n case yẹn o, wọ́n kàn ẹ mọ̀ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní tú lọ, tú lọ, tú lọ, yóò tún kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lọ́gbọ́n. Bóyá bá fẹ́ Nàìjíríà, Nàìjíríà náà ń jẹ́ gbèsè, kíyàn jẹ́ lójú òtòrò fúnra ara Nàìjíríà gan ló lọ bá àwọn orílẹ̀-èdè àgbáyé wípé ẹ gbèsè tí Nàìjíríà jẹ́ o, kí wọ́n bùn wá o.
Àbí Nàìjíríà ló gbéra rẹ̀ lọ bá wọn tí wọ́n wò pé a ṣé n tẹ́yẹ kẹ́ wá sọ rèé, ẹ̀yin náà ṣá mọ̀, ẹ ṣá gbọ́. Bàbá yìí bá lọ bá ìyá yìí pé yes, òun ńgbà Nàìjíríà gan fẹ́ yáwó, yóò lọ bá àwọn kí pé ẹ yá Nàìjíríà lówó ni o, kì í ṣe pé àwọn kan ní ó kàn máa dọ́gbọ́n gbowó tó máa ná. Ẹ wá dọ́gbọ́n, ẹ̀ ń gba ọjà lórí ọmọ tí wọ́n fi sọ́bẹ̀. Ẹ pàmò conspiracy ní àtọmọ yẹn. Ẹ wá ẹ fọpọlọ ọmọ yẹn ṣeré, ẹ fi ọpọlọ rẹ̀ ṣeré. Ọmọ ọdún 15, ẹ tàn, ẹ tàn, ẹ ń gbọ́jà àyà rẹ̀, ẹ sì ń ná, ẹ̀yin ń jẹ, ẹ̀yin ń jẹ, ẹ̀yin ń jẹ, ìyá sì ń jẹ gbèsè, ẹ̀yin sì ń jẹun jẹun sóúnjẹ gidi wálẹ̀ ń jẹun. Ìdúkokò yín náà ló mú ọmọ láti sá kúrò nílé. Ìdúkokò yín ló mú ọmọ láti sá kúrò nílé. Pẹ̀lú ògo Ọlọ́run, àárẹ̀ Samuel pẹ̀lú ògo Ọlọ́run, ṣùgbọ́n ṣíṣe kẹ́yìn náà jìyà ìwà yín. Ọlá gbé wọn jáde, ẹnì tó ń ta.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.